10 lórí ìkànnì kẹwàá. Harmony ló ní Lóyin Ládùn, ètò alárinrin. Lóyin Ládùn, ètò táyé ń sọ. Kí ni mo wí? Lóyin Ládùn, ètò alárinrin. Lóyin Ládùn, ètò. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pàrékè níbẹ̀ yẹn, ẹ pàrékè. Èèbà ẹ jọ Lóyin Ládùn la wà níbẹ̀ lámóní ti ń gbádùn ara wa bá a ti ń pàkúrú mọ́ ẹ àwa ń ṣe fàájì lórí ìkànnì kẹwàá NTA 10 Tẹ́jú Oṣó. Ẹ jẹ́ ká pàrékè níbẹ̀ yẹn, ẹ pàrékè. Ètò Lóyin Ládùn, ètò tí gbogbo ayé ń fẹ́. Ẹ wo NTA 10 lètò, ètò ní Lóyin Ládùn. Ẹ jọ níbẹ̀ yẹn, ẹ jẹ́ ká pàrékè.
Tó wá kí gbogbo wa níbikíbi tẹ́ bá wà, tẹ́ tí ń wò wá, tẹ́ tí ń wo ilé iṣẹ́ wa. Ẹ ní bínú náà ni, torí gbogbo ẹ̀ bí ó ṣe rí náà ni ó rí, kí ó lè dá náà ni àwọn àtúnṣe tí à ń ṣe. Ẹ àní kò ní dá ká má ṣaláì mú ètò Lóyin Ládùn wá fún wa lónìí, bó tilẹ̀ jẹ́ pé àkókò náà ń kọ́ ó kù fẹ́rẹ́fẹ́ ni. A kí wa pé a kú ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kejì ọdún 2024. Ẹ àní má ṣaláì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n nawọ́ ẹ̀bùn sí wa lónìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ Tasty Cubes Chicken Flavour. Àwọn náà ń ṣe ohun aládùn tí a fi ń se ọbẹ̀ àti àwọn oúnjẹ wa. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Lisbon Drinks. Lisbon Drinks, àwọn wà ní Màtòrò ní Mushin níbí báyìí. Bàbá wa Àmìyẹmí Nigeria Limited, a dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn náà fún wa ní tìmùtìmù ìrọ̀rí tá a mọ̀ sí pílò tí a fi ń rọrí pé ká máa fáwọn èèyàn wa. Bákan náà, àwọn olóríire Little Industries Nigeria Limited tó wà ní Ọba Akran ní Ìkẹjà, wọ́n ti darapọ̀ pẹ̀lú Lóyin Ládùn. Wọ́n fún wa ní oríṣiríṣi àwọn ẹ̀bùn wọn ní ọlọ́kan òjọ̀kan. A ti mọ̀ pé iléeṣẹ́ Vigil, àwọn ohun tí wọ́n ń ṣe, àwọn ohun mímu ni. Wọ́n ní omi tí wọ́n ń ṣe tá a mọ̀ sí Vigil water, V water la máa rí. Bákan náà, wọ́n ní eléyìí tó jẹ́ ti energy drink Vigor, ẹ̀yẹn náà ó wà níbẹ̀. A ní eléyìí tó dàbí chocolate tí wọ́n fún wa bíi coffee drink, ìyẹn náà wà níbẹ̀, àti V Cool. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ wọn, iná ò ní tọ́wọ́ yín o. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Yale Foods Nigeria Limited. Yale àbí Sumel, ẹ ti mọ̀, àwọn náà ṣe biscuit alájẹgbádùn pẹ̀lú Yale bread lóríṣiríṣi. Wọ́n fún wa pẹ̀lú sweet wọn náà ó wà níbẹ̀. Bàbá wa náà, bàbá wa láti iléeṣẹ́ Spectra, a dúpẹ́ lọ́wọ́ wọn tó ń ṣe Suko cocoa drink, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Àwọn èèyàn wa Checkers Custard, a dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ti kó Checkers wá fún wa pé ká máa fún àwọn èèyàn. Ẹ ti mọ̀ pé Checkers oríṣiríṣi ni ó wà, ti vanilla wà, ti eléyìí tó jẹ́ pé 3 in 1, 2 in 1, gbogbo ẹ̀ òní ó wà bí ẹ bá ṣe fẹ́ sí ni. Màmá wa Alájà Nurat Ọláìdé Elias, a dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn wà ní Èkó lọ́hùn, shop 51, number 52 ní Èkó, ibẹ̀ ni wọ́n wà tí wọ́n ti ń ta aṣọ ní oríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ wọn. Tó ní báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí iléeṣẹ́ Checkers. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àwọn ni àkọ́kọ́ máa pè yí pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Checkers Custard. Ó yá, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ wọn.
People dey ask me how rich I be, and I sabi the reason. If you see better dressing, big house, solid car, come join am well. Also wey everybody know, people still dey ask question. I'm rich because I dey spend quality time with my family. I'm rich because I fit enjoy my rich flavor and creamy Checkers custard with my loved ones. You nko, richness no be by money, but by the love wey we dey share. Una still dey wait?
Una still dey wait make I tell una my net worth? Abeg, Checkers, na custard be that.
Ètò tó ládùn tó lóyin.
Tó bí ó ṣe lọ sí pẹ̀lú Checkers custard nìyẹn, ẹ̀yin náà ẹ lọ mú títí yín lọ́jà. Tó ní ọ̀sẹ̀ tó kọjá, oríṣiríṣi àwọn nǹkan ni ó ṣẹlẹ̀. Now we are going to events. What happened last week? The first one is we are going for Praise Quake, which happens at Estiana Global Ministries. They organized Praise Quake 2024 at RCCG Covenant House, Idowu Taylor, Victoria Island. Let's see what happened there.
Dábì òun ó pín mi ní ìpín tí ó jọ tẹ́lẹ̀ kejì. Mi ò lálẹ́ o, èmi ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba, ohun gbogbo tó ti kọjá. Ó dá mi, ó sú mi níre, èmi ni bẹ́ẹ̀ ni.
Oh, yeah, we are singing unto the Lord. Singing, singing unto the Lord. Oh, yeah, we are singing unto the Lord. We are singing unto the Lord. Oh, yes. At the mention of your name, every knee must bow. At the mention of your name, every tongue confess. Let me hear you say now. Lórúkọ Jésù, every knee must bow. And every say that you are Lord. You are Lord. You are King. Oh Lord, 'cause you're too faithful to fail me.
Psalm 105. Please permit me to read verse 1 and 2. And I will be reading the rest of that scriptures to us in a shorter time. Psalm 105, 1 and 2. Oh, give thanks unto the Lord. Call upon his name, make known his deeds among the people. Sing unto him, sing psalms unto him. Talk ye of all his wondrous works. May I let us know that all about humanity is to praise God. The reason why some depreciate in life is because they are unable to be grateful for the past goodness. I have studied life of great men. Great men, those who are genuinely great, check their life, they are grateful people.
You don't need a man to be God. You are. You are chosen to call on your own.
Is about thanking God for life. Our sister marks her birthday, and the psalmist tells us in Psalm 90 that Lord, teach us to number our days so that we can apply our hearts to wisdom. Moses was the one who said this when the children of Israel had seen life, they had seen miracles of God, they had seen people who went and were dying, and at the end of it, Moses said, hey, having seen all the goodness and also the feelings, every day we should think. Yoruba said, If you know how to think, you will thank God. So the essence of being able to think is to be able to give praise to God. Today is the day we are just here to rejoice in the presence of our Father.
Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí ó jọ tẹnì kejì. Mi ò lálẹ́ o, èmi ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba, ohun gbogbo tó ti kọjá.
Remind you that try to join us or subscribe to our YouTube, LOYINLADUN TV, so that you'll be part of the program too. Now, the next one, we are moving to Ejigbo area. Ashamo Estate CDA executives in Buckner Ejigbo LCDA, led by Barrister Akin Richards, calls on Lagos State government to help them from sand dealers that they are destroying their community. Àwọn tó ń wa yẹ̀pẹ̀, àwọn oníyẹ̀pẹ̀, oníyanrìn pẹ̀lú mọ́tò wọn, wípé wọ́n fi ń ba community yẹn. Let's see what happened there.
Ashamu Swamp Estate CDA in Bucknor area of Ejigbo LCDA in Lagos State, Southwest Nigeria, is a peaceful developing area with a vibrant CDA executives headed by Barrister Akin Richards. But the trailers and trucks of the Sand Dealers Association in Ashamu Swamp Estate CDA in Bucknor Ejigbo LCDA has made life unbearable for the people and residents of the area.
We occupy just a fraction of the entire Bucknor Estate. We have tried seriously and passionately to have our community developed and gentrified. As you well know, it's not everywhere the government will definitely reach in terms of development. And God so good, we are some sort of learned people, exposed, and we thought we could build the place as well. We have approached the local government for support to develop our community, but that was not forthcoming. So we reached out to ourselves and pull resources together to build that community. The places, like it denotes, is a swamp. So we usually have flooding within that community. So we needed to build like culverts to take water or decant into the canal, which is our borderline. And that is where this set of people that might have approached you conduct their business. That is not where the sand is naturally. They transport the sands from wherever, maybe Janiki or Badagry, paddle it down to our water bank and decant and then start to sell. So what happens is some truck drivers from all parts of Lagos will drive through our CDA to access where they sell the sands. So what that meant or means is that they have to drive through our community to take the sand out. In the course of doing that, or in that process, they have rendered the road highly deplorable. It's so bad that we can't even come out of our own premises. The road is highly deplorable. Uber does not come, delivery don't come, we can't get the kids to school, school buses don't come, places of worship shut down, tenants have moved out, properties are highly devaluated, and it's just a nightmare. And this place is just 17 minutes away from Nigeria's foremost international airport, Murtala. We are right in the heart of Lagos. Amuwo this way, Festac that way, Isolo this way, Mafoluku that way, Ajao that way, Mushin down the road. And we were wondering why we have to live in that marshy environment. So we thought to build it, and that was where the problem was started.
A ti bá wọn sọ títí títí títí, wọn ò gbọ́, wọ́n kàn mọ́ lérí ni. And moreover, nǹkan tí wọ́n ń sọ yìí, Ṣe rí akànpera wa ní wọ́n Nàìjíríà ni. 90% àwọn tó ń ta yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ wọn ò gbàdúgbò yẹn. Outside náà policy ẹ lè má inconvenience àwọn tó ń gbàdúgbò ìtàlẹ̀ wà. Tẹ́ bá níbi tẹ́ ti fẹ́ máa jẹun, Ọlọ́run ò bínú sí i, but kì í ṣe pé kájọ nira wa lára bí Yorùbá la pera wa.
Presently now we are having meeting together. We are dialoguing together. They want to be part of the project now. Okay, if you want to be part of it, what are you bringing to the table to be part of it? First, you don't have a house there, you don't live there, you just transact your business and leave. Okay, no problem. We can accommodate you. What are you bringing to the table? But they are not bringing anything to be part of it. But they are so much interested in what is going to accrue by the time we finish the palliative work we are doing, that everybody can play the role, that they want to be part of the management of the fund. That's the only interest they have.
The residents and the CDA chairman of Ashamo Swamp Estate in Bucknor area of Ejigbo LCDA in Lagos State, Barrister Akin Richards, has called on the Lagos State government to come to their aid and save their soul.
But I'm sure that when our governor comes to that place to see this, he would love it. He will give us a thumbs up because we've done what they are supposed to do. We are helping the government severely, massively, and positively as well. We just want Lagos State government, our Honorable His Excellency Babajide Sanwo-Olu Olusola, to help seriously in this matter. We love Lagos. Èkó dẹ̀ ní bàjẹ́.
Ètò tó ládùn tó lóyin.
Stand by.
Hello Nigerian, àwọn àríwá ti dé o, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣe mọ̀nàmọ́ná náà ni, ẹ má bínú. Orúkọ mi ò yí padà, mi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ríkì Àfọlábí ọmọ àjà ọmọ lódò ẹ̀gì tẹ́ pé ní yes Ajas, yes Nigeria, yes Lóyin Ládùn. Ẹ̀kọ́ nọ́mbà yìí sílẹ̀, ẹ̀kọ́ nọ́mbà yìí sílẹ̀: 07048019975, 070. Èmi ọmọ yín ní ọ̀rẹ́ yín Àjàyí, 07048019775. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí o, 07048019774. Yes Nigeria, yes Lóyin Ládùn, yes AFCON, yes Lookman, yes Osimhen. Ẹ̀yà lọ́rọ̀ Checkers custard tí ìbá tí mo Checkers ara mi ò tí ì balẹ̀, ẹni bó ṣe ń gbọ̀n tó máa dé padà sí ẹ má.
People dey ask me how rich I be, and I sabi the reason. If you see better dressing, big house, solid car, come join am well. Also wey everybody know, people still dey ask question. I'm rich because I dey spend quality time with my family. I'm rich because I fit enjoy my rich flavor and creamy Checkers custard with my loved ones. You nko, richness no be by money, but by the love wey we dey share. Una still dey wait? Una still dey wait make I tell una my net worth?
Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá àwọn Aish
Abeg, Checkers, na custard be that.
Abdulrahman láti Agége, ẹ̀rọ àgbà ìdìbò ní ọ̀sẹ̀ tó ń bọ̀ aago 8 nìkan wá Sunday, àti Ismail Adékànbí. Question yẹn satellite town láti pè àwọn ọ̀sẹ̀ di kiri pé 1-0 ní Amanda Angola, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. So Ismail Adékànbí from satellite and Ismail Abdulrahman 1-0 náà ni láti Agége. Ẹ̀rọ àgbà ìbò yìí ní 8 o'clock, aago 8 ní ọjọ́ ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ ti débí NTA Lagos Channel 10, the station for excellence, dájú oṣó kẹ́ ti débí kẹ́ wá gba ẹ̀bùn yín. Ẹ wọ́n ń torí pé tó bá fi bàkàn ṣe wọ́n ló dàbí oògùn òde ní mímà yìí ṣe ó dàbí ṣe oògùn, torí pé Osimhen, Lookman àti ẹ̀kọ́ mi gbáyọ̀ dáadáa. FIFA àti CAF wọ́n suspect wọn pé bẹ́ẹ̀ wọ́n ti gbé oògùn lóró, bẹ́ẹ̀ wọ́n ti mú oògùn lóró, wọ́n ti ṣàgbéyà, wọ́n ti ṣá whatever it is, but result yẹn jáde negative. So Osimhen, Lookman, gbogbo wọn wọ́n àrùn ọwọ́ wọ́n wà pa. Nigeria South Africa afẹ́gbẹ̀sán 2000 wọ́n náà wà á máa nà padà. Nigeria South Africa semi final Wednesday 6 p.m. So ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀rọ yìí: 07048019775, 0704.
8019775. Ẹ máa send text message sórí ẹ̀. Semi final South Africa, how many goals? Ẹ máa send ẹ̀ sí mi. Tí wọ́n pè mí sí tí wọ́n wọlé fine, one goal, one call or two. 07033727296. Ṣé wà ń bẹ̀? 07033727296. Ṣé wà ń bẹ̀ kó wọlé? Tí wọ́n wà ń bẹ̀ kó wọlé. Goalkeeper South Africa Williams, captain wọn ni ó mú ọbẹ̀ lánàá nínú pẹ̀lẹ́tì márùn-ún, òun mẹ́rin. Mi ì rí ẹ̀rí o, mi ì rí ẹ̀rí o. Fantastic goalkeeper. Òun jẹ́ ká máa dé pé òun la máa meet South Africa sí. Lókè wọ́n ti yọ, wọ́n ti yọ. Yes Nigeria, yes AFCON, yes number 270 our guest, yes Nigeria, yes my OD, yes engineer, yes BTR, yes Ajax. Kò lọ bẹ́ẹ̀ next week.
Ètò tó ládùn tó lóyin.
It was a solidarity gathering as over four communities from Mushin Local Government and Itire Ikate Local Council Development Area, namely Itire, Eyiga, Ijeshatedo, Odo-Eran communities gathered in numbers to agitate and clamor for prepaid meters to stop the issuance of high electricity bills by the Eko Electricity Distribution Company.
Jà lólè ni o. Tọ́lá sọ fún wọn pé band A, band B, band C, wọ́n fi ń jà lólè ní àlọ́ lọ́sọ̀ ẹ̀ka máa lò.
They will never defeat this community. That is my agitation all the time. Soldier go, soldier come, barrack will remain.
Community leaders in their respective views advocated for freedom from the high electricity bills issued on a monthly basis to the communities.
We are saying no to estimated billing. Give us whatever bill you are bringing up with. Fine, you have not metered us, yes. But the House Committee on Public Petition said in November 14, because we wrote a petition to them, and they heard us. And there and then they said they should go and meter every customer by March. Up to now, they are still showing like a drastic attitudes towards that, towards accomplishing that such. And we say, okay, no ill feelings. If you know you cannot meet us for now, but whatever bill you are bringing, let it be considerate. The economy of the country is not helping matter as we speak. Do you understand? And you should not add to people's problem. See, we are trying to emancipate our people from economic slavery. You understand? They are not established by act of parliament. They are businessmen. And they cannot be milking our people unjustly and illegally. That is exactly what we have set out to achieve. We are telling them that they should meter everybody. No prepaid, no payment. And they have been heavily billed based on estimation. Estimation to everybody. We know it is illegal. You cannot be getting money from our people out of illegality. You cannot perpetrate illegality in our domain and you expect to fold our arms. We will not do that. We will not go to our bed with the two eyes closed while our people suffer from the hand of a businessman or set of businessmen.
We have been on this for quite some years. For quite some years. We kept getting estimated bill. We requested for prepaid meter. Prepaid is pay as you use. But getting an estimated bill does not portray what we are using. So it's a kind of expectation. We have been exploited. So we have done this, and it seems they are not taking, they are taking us for granted. We had to go meet our House of Rep member in Abuja. And to the glory of God, he tried to ensure that we are invited to Abuja plus the representative of the PACN. So after the meeting with the House Committee on Power, and they said we should hold another town hall meeting to give our people feedback of what we have gone to do in Abuja.
We cannot continue with this estimated billing because it is evil. We want prepaid meter. They should give us prepaid meter. And that's the only thing we want.
They brought a bill of 10,000 in my compound, which I do collect. I collected the money. I paid 40,000 to their account, which they knew they gave us 10,000. I paid 40,000. They still collected that money. When I gave them the second bill, when they will bring on December time, they brought almost 100 plus.
We want to get our freedom in slavery. We have shouted and shouted. EKDC have enslaved us, treating us like a slave in our own country. A company in Nigeria treating the citizen of this country
As a slave. We are not slaves, and we are no longer going to take it. Overbilling and the prepaid that we have paid for, they have not supplied us. We have paid for many prepaid and have not been supplied to us. Where are we today? We are shouting. They don't want to listen to us. When you complain of a single bill, they will remove the transformer and put us in darkness for 5 days, 1 week or more. And yet they will still bring us the estimated bill of the days that we stay in darkness.
The communities, in their resolute stance, noted that they would explore all avenues to ensure the interests of their community members are protected and to comply with the Eko Electricity Distribution Company after their demands are met. The communities in large numbers carried placards to show their displeasure over the demands by the Eko Electricity Distribution Company.
Tó ẹ bí ó ṣe jẹ́ nìyẹn ẹ pẹ̀lú àwọn èèyàn wa láti Ìtìrẹ́ lẹ́yìn Ìgà tí wọ́n ń ké pe àwọn oníná wa wípé kọ́ wá fún wọn ní prepaid. Ẹ rí i pé ìrẹ́jẹ ò sínú fọ́tò ní prepaid, nǹkan tó bá ti lò náà ni wàá san. Ẹ ó dá mi lójú pé wọ́n máa gbé ìgbésẹ̀. A ní ìdí jù báyìí lọ lórí ètò Olóyin Ládùn fún ti tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a ti ní oore ọ̀fẹ́ láti kópa lórí ètò yìí àti àwa ta ní oore ọ̀fẹ́ tí a jọ mú ètò yìí wá fún wa. Lágbára Ọlọ́run ní ọjọ́ 8 lénìí, ètò Olóyin Ládùn ẹ máa gbádùn ẹ̀ dáadáa títí di ìgbà náà, ire o.
Early exchanges in the game, he's misplacing passes, he's not doing well. He's a midfield player. He can get into the game.
You can.
You can get into the game gradually. Striker, the same thing. The defender makes a mistake or two in the opening 10, 15 minutes of the game, it's going to be a story of the day.
But the other side of that conversation is 10, 15 minutes into the game, you take out your defender. There's obviously going to be questions. Why have you started him in the first place?
Yeah. Yeah, it's a good player. And players have bad days. Players have days that they cannot legislate. They do not know what hit them. He's a really proper defender. It's a brave call. I don't think any manager makes that call apart from Jose. A Mourinho will make that kind of call. It's early on in the game, but I'm just thinking he's giving away two penalties. It looks like it's not his day.
Yeah, it's not his day.
It's not going to be his day.
Yeah.
And I've seen it. And I said, this guy probably goes on and scores an own goal or gets a red card. That's what I said to the person I was watching the guy. I said, probably goes on and scores an own goal or gets a red card. And then when he got that red card, I said, here we go.
You probably should be a coach. I mean, we're going to check out the highlights of the game in a bit. But before then, it's obviously stories, or one of the stories coming out of the African Cup of Nations as we've been, or it's been announced by CAF that one of the referees has been, more or less dropped out of the tournament. He officiated that game between. It's been sanctioned from the ongoing CAF competition.